Ìbà ooo. Ìbà fẹ́lẹ́dùmarè, ọba tó nílé ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ìbà fún gbogbo ẹni tó ti kọ́kọ́ ké kí n tó ké o. Ìbà fún gbogbo ènìyàn tí ò sì tún mọ̀ ké lẹ́yìn mi. Ìbà fọkùnrin, ìbà fọbìnrin, ìbà fọmọdé. Ìbà fàgbàlagbà oyún inú o. Ẹ jẹ́ kójú mi ṣe, ẹ má jẹ́ kóhùn mi kó há. Ẹ má jẹ́ ń tẹnu pẹ̀jẹ́ lọ́lá Elédùmarè ọba mi. Bàbá mi tó ní mí ló jẹ́ kéwì mi kí n rọra mọ́ ké bí mo ṣe mọ̀ lọ́mọ kékeré. Elédùmarè ọba ní àkọ́dá tó láyé, ṣe bóun mọ̀mọ́ ní àrìnrà àlá, ṣe bóun mọ̀mọ́ ní kábíyèsí Ọlọ́run tẹnìkan ò lè pa, ọba tẹnìkan ò lè mú, ọba tẹnìkan kò lè fi ṣe nǹkan kan. December 26 náà ni mò ń dúpẹ́ fún o, fẹ́lẹ́dùmarè ọba tájẹ́ kọjọ́ bí mi kò ṣeé ṣe, tí kò ní jẹ́ kí n dòkú o, tí kò sì ní tún jẹ́ kí n rí wàhálà lọ́lá Elédùmarè. Èmi náà ni, èmi mà sì tún kọ́, ọmọ dúdú bí owó, ọmọ Làbákẹ́, ọmọ tí gbogbo ayé ń pè lọ́mọ lábì o. Lábì náà ni mo mọ̀mọ́ kíyìn. Ọjọ́ bí mi eléyìí lọ́lá Elédùmarè, ó gbọ́dọ̀ lóyún kó ní kankan náà o. Mo dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba tí yóò jẹ́ kí n mọ̀ ṣàṣeyọrí. Mo ní ẹ ṣé. All my friends on Facebook, I say thank you to you all. Ẹ ṣé, mo mọ̀mọ́ dúpẹ́ o.